The second case, òyìnbó lélẹ́yìí ṣẹlẹ̀ sí.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa ipa bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá Zabi. Ah, àkójọ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ béèrè mi, mo kí ẹ̀yin tí ẹ béèrè mi náà bọ̀. Àwà bí ẹwà, àlàáfíà ni, ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ò dàbí bẹ́ẹ̀ ni. Èwo ni kí a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní? Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, ó máa rọra slightly rọra yípadà díẹ̀ kékeré, wípé àwọn oríṣiríṣi ìtàn tó máa máa gbé wá, ó máa jẹ́ nǹkan tó jẹ́ wípé èyí tá a máa fi kọ́gbọ́n, èyí tó jẹ́ wípé ẹ̀rí wà wípé ó ṣẹlẹ̀, ẹ̀rí wà wípé ó ṣẹlẹ̀, wípé ó ṣẹlẹ̀ sí èèyàn, tó dẹ̀ jẹ́ wípé nǹkan kàyéfì bẹ́ẹ̀ ni. Bọ́ ibo ni mo sì dúró sí? Mo sì dúró lórí wípé a ní ìyà ń jẹ ìran wa sẹ́. Bẹ́ẹ̀ ni, ìran káàárọ̀ oòjíire, a nídìí láti kúrò lóko ẹrú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo máa ń sọ pé ìgbà wo ni, àkókò wo ni, mi ò mọ̀ bọ́. Kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa kúrò nínú oko ẹrú. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, láì má gbára wa lákòókò, ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ ká lọ wo èyí tí mo gbé wá lọ́jọ́ títí òní. Bọ̀ ẹ má gbàgbé láti bá wa pín, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ like, láti bá wa tàrí ẹ̀ síwájú bó bá ṣe rí lọ́dọ̀ títí yín. Àdẹ̀ nígbà wa lákòókò kò ní pọ̀ rárá rárá. Ẹ ṣé gan ni, ẹ máa bá mi ká lọ. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ̀yin kọ́kọ́ máa ṣe alábàápàdé ètò ní orí ìkànnì yìí tá ti máa ń gbé oríṣiríṣi ètò wá, ẹ bá wa subscribe so that anytime tí a bá ń ṣe program, ẹ lè máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ẹ máa máa rí notification. Nǹkan tí subscribe tó wà fún nìyẹn. Now, ẹ máa bá mi ká lọ. Ire o, ire kàbìtì, ire o, ire gbàǹgbà. Let's go there.
Ẹ kalẹ́ ẹ̀yin èèyàn, báwo ni? Ṣàlàáfíà ni mo bá yín? So quick one, I came across two different stories and I wanted to share it pẹ̀lú àwọn obìnrin wa. Okay, so fọ́tò tẹ̀ ń wò lókè yìí, woman yìí, her name is Desire Ayanwale ní orúkọ ẹ̀. Fọ́tò yìí, ìjọ first Sunday of the year, which is 4th of January, ló ya fọ́tò yẹn fún ṣẹ́ mọ́ Thanksgiving, adúpẹ́ ọdún and all that. Tí n bá sọ fún yín pé obìnrin yẹn ti kú ńkọ́? Case yẹn, in fact, the case is on TVC, is on TikTok. So this woman, ó lọ́mọ mẹ́ta fọ́kọ ẹ̀, àkọ́bí 13, then ó ní, I think ó ní ọmọ ọdún 4 kan, then ó dàbí pé ó tún ní ọmọ ọdún, no, ó ní ọmọ ọdún 6 kan, then ó ní ọmọ ọdún 2. Ọkọ ẹ̀ ló gún pa, ọkọ ẹ̀ ló gún pa. So wọ́n ti máa ń ní problem from gbogbo nǹkan tó ń sọ wípé man yẹn, so many times ó máa ń nà án bíi kó máa treat kó máa ọ̀rọ̀ yìí. Kí ló ti ṣẹlẹ̀? River Valley ní Òjòdú Berger, River Valley Estate. Man yẹn, bíi kó máa nà án, bíi kó máa pé ìjọ kan ó tiẹ̀ yọ odó sí tó fo, Ọlọ́run ni ò jẹ́ kó fọ́ lórí níbi tó sùn sí. Ó ti jù láti balcony rí. There are so many instances tí wọ́n ló ti ṣẹlẹ̀. Obìnrin yóò kúrò ńbẹ̀. So until ìgbà tí ọkùnrin yẹn wá ní ó ti sú òun, kóbìnrin yẹn máa lọ, kó kẹ́rù ẹ̀ kó máa lọ. And the plan was pé ó máa lọ ní ìparí 31st of January ló máa kó kúrò nínú ilé yẹn. So ó kàn jáde lọ ní on the 8th of January, ní 2 days ago. Ó jáde lọ, ìyẹn obìnrin yẹn, Desire yẹn. Ó dẹ̀ dé. Bí ọkọ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn tí bọ̀bọ́ yìí bẹ̀rẹ̀ sí ní nà án débi pé bọ̀bọ́ yẹn gún lọ́bẹ, ó gún lọ́bẹ, ó gún ní ọ̀bẹ, ó gún lọ́bẹ o. And woman yìí, gẹ́gẹ́ bọ́n ṣe sọ wípé she is more or less the mother and father to her children. Ṣé dá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa, Míì wọ́n á wà nílé ọkọ bí aláìsí. Ogun lọ́bẹ̀, ogun lọ́bẹ̀. In fact, obìnrin yẹn try láti sá jáde kó tó collapse lẹ́nu gate káwọn èèyàn. Ọmọ ẹ̀, ọmọ 13-year old yẹn, pè mí síre. Ọmọ yẹn ló bẹ̀rẹ̀ sí ní sáré kiri, ló bẹ̀rẹ̀ sí ọmọ ó stagger dẹnu gate làwọn èèyàn gbé ọmọ yẹn, pariwo síta. But at the end of the day, ọmọ yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀, but she herself, bí tó ti dùn tó ti ń gbé lọ sí hospital, ó bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn nǹkan tí ó ṣẹlẹ̀, wípé bóun ṣe dé láti ilé, òun ò ṣẹ́ ẹ̀, bóun ṣe dé láti ta, òun ò ṣẹ́, òun ò ṣẹ́ anything, ó kàn attack òun ni. Anyway, wọ́n ṣáà ní Gifted Hands Hospital níbi 8:30 lálẹ́ ẹjọ́ yẹn ni woman yìí kú sí, ló kú sí. Ọkọ ti wá sá lọ, ó ti sá lọ báyìí. Ọkùnrin yìí ti ń na woman yìí. Woman yìí ò ní òun fẹ́ lọ until ìgbà tí màá yẹn ní ó ti sún kó kẹ́rù ẹ̀ kó máa lọ. Ókè ó ní kó kẹ́rù kó lọ nìyẹn, ó dẹ̀ tún wá tún jẹ́ kó lọ náà, ó tún wá gún pa. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo, kí ló dé ẹ̀jẹ̀ kóbìnrin yẹn má lọ? Ọ̀rọ̀ single mother yìí náà ni, ọ̀rọ̀ single mother tó jẹ́ pé ẹ máa stigmatize èèyàn, tó jẹ́ pé ẹ máa label èèyàn, tó jẹ́ pé àwọn obìnrin tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nù wọ́n wà nílé ọkọ bí aláìsí, tí ọ̀pọ̀lọpọ̀ wà nù ilé ọkọ nù wọn tọ́rọ̀ pé àwọn wà nílé ọkọ, tó jẹ́ pé àwọn náà ń gbé bùkátà gbogbo ayé, but all in the name of you want to be Mrs. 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 Ẹ̀yin dẹ̀rẹ̀ lẹ máa ń kọ́kọ́ vilify obìnrin tí ó ti kúrò lé ọkọ, tẹ́ ẹ̀ mọ nǹkan tó lé kúrò, tẹ́ ẹ̀ mọ nǹkan tójú ẹ̀ rí. Ẹ wo ìyá Pèmísírè ń sìn, Désiré Àyànwálé, ẹ máa rántí orúkọ ẹ̀. Ọkọ ẹ̀ ló gún pa. Níbi kọ́ máa sọ ní Dálémoṣú, kọ́ máa sọ ní single mother, kọ́ máa máa judge ẹ̀, kọ́ máa máa bú ní òjẹ́ kó fẹ́ kọ ọkùnrin yẹn sílẹ̀, ló fi ń mú mọ́ra débi pé yẹn ti yodó sí rí, ó ti jù láti bá kó nìrí lúlù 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 lúlù. At the end of the day, ó máa sọ ẹ̀mí ẹ̀nù náà ni. Tí o bá ń ṣe pé máa yẹn ni kó lọ, I'm sure woman yẹn á ṣì wà ń bẹ̀. And then the so-called churches and the mosques and all these things tẹ máa ní kóbìnrin kó ní sùúrù ni, kó ní sùúrù ni, ẹ ṣe fi wọnra yín wò, kẹ́ jẹ́ kí ọkùnrin kọ́ dáwọ́ jọ kọ́ náà yín nínà bàrà, kẹ́ wo bó ṣe ń rí, bí nínà ṣe máa ń rí lára obìnrin. Ara obìnrin dẹ̀ gbẹgẹ́. There so ara wa yìí ní womb wa, ọkùnrin ò ní womb. Ara oríṣiríṣi nǹkan wà lára obìnrin tó jẹ́ pé tí ẹ̀ṣẹ̀ bá ba obìnrin ní the wrong place, ó lè gbàbẹ̀ sọdá. Òun ló ti gún páńsì wa sá lọ, mo ló fẹ́ sá dé. Níjọ́ wo ń bìbà kò tí ì pé one month tí máa nǹkan tó da acid sí ex-wife ẹ̀ lára, tóun náà wá gbé acid yẹn jẹ, ó gbé acid jẹ, ó parẹ́. Ó kè é sí gbogbo àwọn ọmọ tí wọ́n bí, wọ́n ti sọ àwọn ọmọ yẹn lọ́la di ọmọ òrukàn, wọn ò níyàá, wọn ò ní bàbá, wọ́n ti dàrìn àjò àwọn ọmọ ọlọ́mọ rú. Now the second case, òyìnbó lélẹ́yìí ṣẹlẹ̀ sí, òyìnbó ni eléyìí ṣẹlẹ̀ sí. So lady yẹn, her name is Hannah, Hannah Patty, Hannah Patty. So she's a 26-year-old woman. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ó dẹ̀ ní ọmọ méjì, happily married, everything was going well, marriage won't go well, kò síjà, kò sí nǹkan kan. All of a sudden, ó kàn ṣáà rí i pé ara òun ò yá, ó kàn rí pé ara ẹ̀ ò yá. So wọn ò mọ ohun tó ṣe, wọ́n gbé lọ sí hospital. Ó ṣáà lose weight náà ni, inú ṣáà máa máa rún ni, severe back and abdominal pains, ikùn máa máa dùn, ẹ̀yìn máa máa dùn, to the point that ó ní acute respiratory failure, kò lè mí, tó jẹ́ pọ́n láti máa lo oxygen fún láti máa mí ni. Wọ́n ṣe gbogbo test ayé, kí ló lè fà á, kí ló lè ṣe, kí ló lè ṣẹlẹ̀? Meanwhile, this woman, òun àtọkọ ẹ̀ ò kí jà. They have two children. Brian lọ́kọ. This man is actually a chiropractor, àwọn tó máa ń to eegun, tó máa ń to gbogbo ẹ̀. Lady yóò mọ nǹkan tó ṣe òun kò wọ́n try títí títí débi pé ó lose weight. In fact, ẹ wo picture ẹ̀ níbi tó ti lose weight. Ó lose weight tó jẹ́ pé eventually, ibi tí wọ́n ṣáà ti gbé dé, extensive tests náà ṣáà ṣe, náà bá ṣáà rí i pé Kí náà ń pè lead poisoning. Báwo ni lead ṣe débẹ̀? Níbo ló ti rí lead? So àwọn tó wá fura sí ní ìyá ẹ̀. Ṣe rí òun lady yẹn nìyẹn, ìyá ẹ̀ àtọkọ ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ìyá náà, láàrin ìyá àtọkọ ni wọ́n bẹ̀rẹ̀ sí fura sí wípé òun ò dẹ̀ kò lè ro sọ́kọ ẹ̀ láíláí because wọn ò ń jà, wọn ò ní anything, they are very happy. Nọba ṣáà bẹ̀rẹ̀ sí ní, in fact, there is a documentary about this case. Náà ṣáà bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. Àwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ investigation, wọ́n ṣáà ṣe investigation yẹn. Eventually wọ́n rí pé màmá ẹ̀ ò mọ nǹkan kan pa ẹ̀. Àṣé ọkọ yẹn, ibi iṣẹ́ ẹ̀ ló ti rí àwọn lead scrapings yẹn, ó wá máa ń fi sínú capsule. Ṣe mọ̀, ó dàbí pé mo ti ṣe fídíò rí tí mo kọ́ àwọn èèyàn bó ṣe lè ṣe capsule. Ṣe mọ̀ pé wọ́n máa ń ta gelatin capsules yẹn tó yẹ pé èèyàn lè fill ẹ̀ pẹ̀lú anything. Of course, ó lè jẹ́ àwọn coloured ones yẹn ló rà, ó lè má jẹ́ gelatin. Máa yìí ló ń fill capsule yẹn, ó wá sọ fún pé multivitamin, bóyá ó ń empty multivitamin tó ń rọ lead yẹn sínú ẹ̀. Òun ló ṣàǹfù àlàlẹ́ bóbìnrin ìgbàgbé aràn létí méjì méjì lálẹ́. Nígbà tí wọ́n ṣe MRI, ẹ wo tó ṣe X-ray àti MRI, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin náà ẹ wo picture yìí. Ṣé rí gbogbo white dot dot yẹn? Téèyàn bá ti tí lead, téèyàn bá ti intake lead, téèyàn bá ti take in lead, ó máa máa absorb lead la rather, bóyá ó mú one way or the other, tí lead bá wọnú system èèyàn, ó máa máa ṣáná báyìí ni, ó máa máa ṣáná ni. Náà wá ń bí pé ṣó jẹ glitter ni, ṣó wà níbi tó ti lè lo glitter ni, ṣé kinní kan kinní kan ni. Nígbà táwọn ọlọ́pàá ṣáà tẹ ọkọ ẹ̀ nú, tó bá jẹ́ àwọn ọlọ́pàá Nàìjíríà ni, tí wọ́n bá ti kì í mọ́lẹ̀, yóò ti jẹ́wọ́. Nígbà àwọn ọlọ́pàá ṣáà kì bọ̀dà Brian ní tí wọ́n tẹ̀ nú, ló bá jẹ́wọ́. Àṣé bọ̀bọ̀ yìí, àṣé ó ti ṣe life insurance oríṣi márùn-ún to the tune of $1.3 million lórí ọmọbìnrin. So ká ló kú ni, a lọ gba life insurance. Ká ní wọn tí wọ́n á ṣe investigation, àwọn doctors ṣe mọ̀, wọ́n wádìí ọ̀rọ̀ yẹn títí títí tí náà fi wá rí oríṣiríṣi tests, làṣírí fi wá tú pé lead poisoning ni. Wọ́n ṣàfi bọ̀bọ́ yẹn sẹ́wọ̀n ṣá o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àṣírí tú. And the good thing ni pé the lady Hannah, she made a full recovery. There's a documentary on it. She made a full recovery. The documentary is called The Gaslighting of Hannah Petty. The Gaslighting of olórí burúkú lọkùnrin mi o. Ẹ wo orú yẹn sìn. Ṣé tí ẹ̀rọ ọkọ ti dé síre, ṣé mọ̀ pé òun gbéjà tiẹ̀ sójú ni? Ẹ wo eléyìí tó ń wà loving, tó ṣóbìnrin ò wà dáràn báyìí, tó wà loving, tó ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá bí gẹ́ yẹn, wọn ò jà, wọn ò ní ẹni, kò tiẹ̀ tún ṣe bóyá torí pé bóyá ó ń fẹ́ lòmíì, ó fẹ́ pa torí owó ni. Tó bá bí Hannah, á máa ní òun ní happy marriage. A lot of women tẹ́ ń bú single mother, tó rò pé àwọn wà nínú happy marriage, tó jẹ́ pé ẹlòmíì nú wọn mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣé mo mú wá sọ, crime investigation ni mo máa ń wò jù. I see a lot, a lot. So pàtàkì ọ̀rọ̀ mi, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ ìyá Pèmí síre dé síre Àyànwálé, àbí kí tiẹ̀ lórúkọ ẹ̀, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú single mothers. Obìnrin yẹn ní ìsìn, she would have left that marriage tí ò bá ń ṣe pé bóyá wọ́n máa vilify ẹ̀, gbogbo ayé máa máa sọ̀sọ́kúsọ, wọ́n máa àwọn obìnrin tó wà ní ọkọ tó jẹ́ pé ẹ ẹ ẹ tẹ́ni tó délẹ̀ rí ẹ̀ mọ nǹkan tó wà down the road fẹ́yìn náà. Ẹ rọra máa bà wọ́n, let people live, live and let live lọ́rọ̀ ilé ayé. Ẹyẹ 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 sọ àwọn èèyàn lẹ́nu. A lot of women, òun náà ṣe ń kú sínú marriage, òun náà ṣe ń kú. Ìyàdẹ̀ làwọn ọmọ wọn máa jẹ at the end of the day. A lot of you, mo máa ń sọ pé Bible sọ pé there is no idle word spoken. Gbogbo ẹlòmíì tó máa kọ gbogbo tó máa type comment orí burúkú sí abẹ́ post, Oní post sọ abẹ́ fídíò oní fídíò, tẹ máa pass, tẹ máa sọ̀rọ̀ burúkú pa èèyàn tẹ ẹ̀ mọ life wọn. Just snippets tẹ ẹ̀ ń rí, just 5 minutes video, 2 minutes video, ẹ ti conclude single mother ni, kíní kan ni, adálémọṣú ni. Ọlọ́run ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹni tí ò tí kú ò mọ ohun tó máa pa òun. Ẹ jẹ́ ká bọ́ mindful. Ẹ wo woman yẹn sìn, bóyá kò bá ti sá fọkùnrin yẹn, tọkùnrin yẹn wá pa, àbẹ́ tó rò pé òun wà nù happy marriage, tọkùnrin yẹn dẹ̀ fẹ́ pa. Tí ìbá ṣe pé jẹ́lu òyìnbó, bá jẹ́lu Nàìjíríà ní àná àti sọdá. Ọlọ́run á ṣàánú àwa obìnrin. Bẹ́ẹ̀ ló bó dẹ̀ ṣe wà ní líìkì náà ló wà ń gbàǹjà o. Àwọn obìnrin míì náà wà ń bẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ sọkùnrin. So I'm not so but in this case, these two cases, it was just so profound. It was just so, I don't know, also touch me. Kọ́lọ́run ṣàánú. Ire o.
Gbogbo wa pátápátá láti wò ó, láti gbọ́ èyí tá a gbé wá lọ́jọ́ títí òní yìí. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ojú wo lẹ fi wò ó? Ṣe rí pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn àti ẹnu ṣùnùkùn àti ara ṣùnùkùn, òun la máa fi wò ó lágbára lọ́wọ́ Ọlọ́run. Àníjọ ẹni tó ń wá ẹnu wa tó ń dùn kò ní dìbàjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ má gbàgbé láti bá wa fi ojú tẹ̀yin náà bá fi wò ó láti filẹ̀ nínú comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa taari ẹ̀ síwájú. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìjókòó, a kú àtàárọ̀, a kú bójú ọjọ́ ṣeré. Ìran wa ó ti dandan ó kúrò nínú oko ẹrú, ó ń ṣọmọ olókùú. Bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. Inú mi ni mo mọ̀, mi ò mọnú ẹnì kejì mi. Inú mi ni mo mọ̀, mi ò mọnú ẹnì kejì mi. God bless you. Ire o, ire kàbìtì. Bye for now.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilé wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́wọ̀n mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.